Wọ́n jẹ́rìí sí tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ nù láti France, láti Germany nìyẹn. Ojú òní tì í. Ẹ ṣé sà, ẹ ṣé sà bàbá, ẹ ṣé, ẹ ṣé sà, ẹ ṣé sà.
Ya Sheikh, ohun tẹ́ ẹ gbé dání, àmọ́nà ńlá ni.
Bẹ́ẹ̀ ni.
Control General Bukola Saraki, Senate president wa tẹ́lẹ̀, tó fi lórí Ahmadu Tinubu, ẹni tí ṣe president Nàìjíríà lónìí. Àwọn owó yìí tó ń gbé wáyé, bó lè ṣe ń manage ẹ̀, bó lè ṣe ń pín? Tá a bá ní kákàwé lónìí, èyí ni ààrẹ ti di bí 23 kọ́ni sílẹ̀ yunifásitì, bí èlò gẹlẹ́ ti disburse?
Yá, alhamdulillahi, ètò wa lọ́dún ìṣẹ́ni tẹ́lẹ̀tẹ́lẹ̀ bá ṣe máa ń ṣe, àwa máa ń bú àwọn èèyàn láṣìírí. Láti bí years back, anybody tó bá win program lọ́dọ̀ wa, a máa ń fún wọn lówó ni. Kálukú gbowó ẹ̀, wọn á lọ, wàláhì tàláhì. Ṣùgbọ́n last year a rí challenges. Àwọn àkín fún wọn lówó, a máa ń ṣe gbá ni, a máa ń ṣe àwo ni. Àwa àwọn tá a wá fún lówó last year, àwọn tó ń gba oúnjẹ, àwọn tó ń gba aṣọ, tí wọ́n gba oríṣiríṣi ẹ̀bùn, àwa rẹ̀ nìkan báyìí jáde kó wá ṣe fídíò pé à mo dúpẹ́ mọ́ lọ́wọ́ bá o, èmi win lọ́dọ̀ Sẹ̀bílì Nàjàtì o, mo gba nǹkan báyìí o. Ẹ gbọ́ mi yé?
Wọn ò jáde.
Àwa rẹ̀ ní ẹyọ kan báyìí. Irọ́ yẹn wá jọ òótọ́.
Táwọn èèyàn ń pa kiri.
Wọn á ní òkè ẹ̀yin ọmọ ẹja ìyẹn wá dùn àtúgún. Nǹkan tá a ṣe ni pé, ṣé báwa làwọn ń bò wọ́n láṣìírí, á tú àṣírí kálukú síta lọ́dún yìí. Tó bá wọ́n ní ₦20,000, tó send account number ẹ̀, tá a send owó sí ẹ, tó bá dijọ́ kejì ká tó bẹ̀rẹ̀ program, wàá bá àkáǹtì ẹ̀ gbà garagara àtorúkọ rẹ̀, wàá bá lórí tẹlifíṣàn ayé.
Ìyẹn receipt tẹ̀bí send ẹ̀ sí pé tó.
Tá a send owó sí.